Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ já fọwọ́sowọ́pọ̀, ẹ já tẹ̀lé bàbá wa Professor Banji Akíntóyè, ẹ já tẹ̀lé bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ já jọ kúrò lóko ẹrú. Ẹ̀yin olóṣèlú wa ní ilẹ̀ kóòtù òjíire, èmi mọ̀ ọ́, ọ̀rọ̀ Olódùmarè ló máa padà ṣẹ mọ́ yín lára. Ó ní èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èmi àrólé ọmọ bàbá tẹ̀tẹ̀ wá ń sọ fún yín wípé ìdájọ́ yín, ọwọ́ àwọn ọmọ Yorùbá ló wà. Ìdájọ́ yín, ọwọ́ wa ló wà. A máa fún yín láìpẹ́ yìí. Ìwọ ò jẹ́ gómìnà, local government chairman, gbogbo ògùn tó o bá mọ̀ lọ máa ṣe é. Àfi tí ò bá ṣe àfi tí Olódùmarè ò bá jù ẹ́ lọ nìkan ló kù lọ́wọ́ ò ní tẹ̀ ẹ́. Gbogbo awo tó bá wù lọ máa ṣe é. Àfi tí ò bá ṣe Olódùmarè ló dá gbogbo wa sílé ayé yìí, àfi tí ò bá ṣe Elédùmarè ló ní ẹ̀mí gbogbo wa tó dẹ̀ ń mu lásìkò tó bá wù, lọ́wọ́ òfin ní tẹ̀yìn. Àfi tó bá yẹ pé kì í ṣe ìyàlẹ́ fi ń jẹ wá lókù tó Olódùmarè dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ń dá pé dáradára ni, táwọn Áfíríkà míì ń gbádùn ju Nàìjíríà lọ, lọ́wọ́ òfin ní tẹ̀yìn. Ìdájọ́ yín ti dé, ẹ̀ẹ̀kọ́ mọ́ ní gbogbo ẹ̀yin gómìnà, ẹ̀yin sẹ́nítọ̀, ìdájọ́ yín ti dé. Èmi àrólẹ́jọ́ yé yín pé ìdájọ́ yín ti dé. Àsìkò tá a máa bẹ̀rẹ̀ sí ní ju òkò lù yín ó ti dé. Tó yẹ pé ẹ máa lọ ní títì, a máa sọ òkò pa yín. Àsìkò yẹn ti dé, nítorí pé ìwà tẹ́ ẹ wù sí wa, ikú lẹ fi ń pa wá lójoojúmọ́. Ẹ bá gbàpò tí ìdìbò, ẹ máa parọ́ fún wa, ẹ máa sọ̀rọ̀, ẹ máa dáàbò bò wá, ẹ̀mí àti dúkìá wa, ẹ máa ṣe dán, ẹ máa ṣomi, ẹ máa ṣe gbogbo ẹ̀. Ńgbà tẹ́ bá débẹ̀ tán, wọ́n jẹ́ ó yé wa pé ńgbà gbàrà tẹ́ bá ti wọ government house báyìí, afẹ́fẹ́ tó ń fẹ́ ń bẹ̀, afẹ́fẹ́ yìí ò ní jẹ́ kẹ́ ẹ rí iná rí gbogbo ìlérí tẹ́ ẹ ti ṣe fún wa, gbogbo ìlérí tẹ́ ẹ ti ṣe fáwa jágùá yín tẹ́ ẹ lò tẹ́ fi wọlé, ẹ ti gbàgbé. Ètò ààbò, èèyàn á kọ́kọ́ lọ wábì kan jòkó sí. Ọ̀nà ṣíṣe, èèyàn á kọ́ lọ sún síbì kan. Gbogbo nǹkan tẹ́ ẹ promise yẹn, ẹ make sure pé ẹ turn ẹ upside down, ẹ ní ṣe kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo jọ ń yé yín pé ìdájọ́ yín ti dé o, ó ti dí ẹnu ọ̀nà yín. Tọmọtọmọ la dẹ̀ máa gbẹ̀san. Mo fẹ́ jẹ́ kó yé yín, tọmọtọmọ la máa gbẹ̀san. A ní jẹ́ kọ́mọ yín ó ṣẹ́kù ẹyọ kan sílẹ̀ Yorùbá yẹn, torí pé ọmọ tí ìkà bá bí, ìkà náà ni. Àsìkò yẹn ti dé. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ̀ ń gbìyànjú wípé gbogbo nǹkan tá à ń rí, ẹ tún fẹ́ kó wa mọ́ pé kó tún amalgamate wa fún 50 years again, kó tún wa máa pa àwọn ọmọ ológo lọ, kí ìyà yẹn tún wá double fún wa, torí pé olówó ni yín, torí pé ọlọ́lá ni yín. Tẹ́ ẹ bá fẹ́ fò láàfin yín lọ sí Amẹ́ríkà, ẹ lè fò láti ibẹ̀ lọ Amẹ́ríkà. Tẹ́ ẹ bá dẹ̀ máa jáde, convoy tẹ́ máa kó jáde gan ó máa ju ti president lọ. Àwọn ọlọ́dẹ gbogbo, àwọn olóògùn gbogbo lẹ máa kó jọ kó máa guide yín. Àbí ẹ̀yin ọba, ọjọ́ yín ti súnmọ́. Ẹ̀yin náà rí bí gbogbo nǹkan ṣe ń lọ pé àwa tá a jọmọ yín, àfẹ́ à respect yín mọ́, nítorí pé a ti rí i pé àgbàyà ni gbogbo ni most of you guys, àgbàyà ni yín. Arọ́ba gidi nínú yín o, àwọn ọba gidi yẹn, olóríire ni wọ́n o, tí ilé àtọ̀nà wọn ò ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ̀yin oníjẹkújẹ, gbogbo inú ọba tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gbìyànjú láti tì wá sóko ẹrú, èmi jẹ́ kó yé yín pé ìdájọ́ yín ti dé. Àwa ọmọ yín náà la dẹ̀ máa ṣèdájọ́ fún yín, torí pé ipò tẹ́ ẹ wà, àpèrè àwọn baba ńlá baba wa ní. Ṣe pé gbogbo ọmọ Yorùbá, ọmọ ìyá ni gbogbo wa. Tí n bá rí Ìjẹ̀bú sí, mo máa pẹ̀kẹ́ lẹ́ẹ̀kẹ́ ni, ọmọ ìyá mi ni. Bí mo rí Àkúrẹ́, bí mo rí Ìjẹ̀ṣà, bí mo rí Èkìtì, ẹni gbogbo ọmọ Yorùbá ìkan ni wá, torí pé ibìkan la ti jọ kúrò, ibìkan làwọn baba ńlá baba wa ti jọ kúrò. So mo bẹ̀ wá, gbogbo èèyàn ọmọ aládé, ẹjá dìde o, ẹjá gbẹ̀san lára àwọn aráabí. Ìwọ òjọba ojẹ́jòyè, ò ń gbìyànjú láti gbàbọ̀dè fún wa. Mo fẹ́ kó mọ̀ pé ikú burúkú ló máa kú. Eléyìí ò ṣe pé àfi ṣépè, torí ojú wa ti là.
A ti rí pé ẹ̀yin lẹ gbowó ẹ̀mí Abíọ́lá, ẹ̀yin náà lẹ gba ti Bọ́lá Ìgè nígbà tá a dẹ̀ sì kéré, àbí àtọ̀tẹ̀ tí ìbí wa yìí láyé àwọn baba ńlá baba wa. A tún gbọ́ pé ẹ̀yin lẹ fi wọ́n gba kándù, ẹ̀yin lẹ fi wọ́n gba àtùpà, ẹ̀yin lẹ fi wọ́n gba mírọ̀, tẹ̀ tà wọ́n sóko ẹrú. So gbogbo wọn yẹn láti rí adẹ̀ tún rí pé nísìnyí a rí pé ìwà yìí ò tí ì yí padà nínú yín. Ìwà yẹn náà lẹ ṣì wù ú sìn, ẹ ṣòwò ẹrú mọ́ sìn, ṣùgbọ́n ẹ kó wa lẹ́rú ni. Gbogbo nǹkan tó yẹ kí gbogbo wa fi máa ká fi máa gbádùn, ẹ̀yin nìkan nìkan ẹ ràgàbò, ẹ̀yin lẹ dá ń jẹ. Ọbẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ fọ̀fọ̀ rẹ̀, ó lọ Àkúrẹ́, ó kọ́ odidi ìlú síbẹ̀. Wọ́n ní ilé tó ní káàkiri Èkó, wọ́n ní kò lè kà mọ́. Wọ́n ní dúkìá ọbẹ̀ Ọọ̀ni of Ifẹ̀, àti tó bá gbé fáìlì wá bá tó wá ṣe ń kà á fún pé ibi báyìí ló ní sí o, ibi báyìí ló ní sí o. Ìyá dẹ̀ ń jẹ tẹrú tọmọ, ìyá ń jẹ tẹrú tọmọ, ìyá ń jẹ everybody. Ah, kò yẹ kó máa rí báyìí o, ẹ̀yin ọba, kò yẹ kó máa rí báyìí o. Ẹ̀yin òun náà tún ń pè é sìn tọ́nikẹ́ wá tó amalgamate wa. Ah, ọba kọ́ba tó bá dánrú ẹ̀ wò, ọba kọ́ba tó bá dánrú ẹ̀ wò nílẹ̀ Yorùbá, àdọ̀tán. Àwọn àwa ọ̀dọ́ arẹ́dì tó bá pẹ́ máa pa wá náà ní no problem, ṣùgbọ́n kẹ́ ẹ tó pa wá, à make sure pé kò sí ọba kankan nílẹ̀ Yorùbá mọ́. Àwọn ọba olóríire gan a máa ní kọ́sì sẹ́tù, kọ́sì kúrò lórí àpèrè náà, kọ́kọ́ lọ sinmi. Tá a bá jagun yẹn tán, wọ́n máa wá padà sórí àpèrè wọn níbi tá a máa ṣe dé. A ní fẹ́ rí ọba ẹyọ kan lórí ilẹ̀ yẹn mọ́ níbi tá a máa bá dé. Ṣé ilẹ̀ Ìgbò, ẹ ṣì ń wò pé àwọn ọmọ Ìgbò wọ́n fẹ́ declare on the second, àbí on the 2nd of December, pé ibẹ̀ nìkan náà ti fẹ́ jagun? Àwa gan máa bá yín jagun nílẹ̀ Yorùbá. Kì í ṣe ilẹ̀ Ìgbò nìkan ni wọ́n ti fẹ́ jagun, ogun yẹn ń bọ̀ nílẹ̀ Yorùbá, torí pé àwọn náà rí bó ṣe ń lọ. Ọmọ yín ṣèbí wọ́n ń wò ó pé ah, níbi Biafra wọ́n sọ ní tèmi fún ara mi gbọ́ ṣe mo pé mi náà máa bá wọn ṣèpàdé bẹ̀wò lójú ọ̀rọ̀ tí mo kàn lè sọ jáde ni. Ó ti yẹ wọ́n sọ ń sìn pé ah, wọ́n release bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, but Nnamdi Kanu wà ń bẹ̀, wọn ò filẹ̀. Ṣe rí oró ìyẹn lásán tí wọ́n bá bẹ̀rẹ̀ ní Biafra, wọ́n á fẹ́ kì í ṣe báwọn máa fi bá wa jà o, wọ́n á fi kọlu ẹ̀yin ọba, wọ́n á fi kọlu ẹ̀yin ìjòyè, wọ́n á fi kọlu gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá. Kì í ṣe àwa ọmọ Yorùbá náà máa fi kọlu, torí wọ́n mọ̀ pé àwa kan náà a wà nínú race wọn, pé àjọ ń jàjàǹgbara yẹn ni. Ó ti yé. So wọ́n mọ̀ pé wọn ò kàn lè dédé kọlu ọmọ Yorùbá, torí wọ́n mọ̀ pé àwa kan àti believe pé àsínú Nàìjíríà mọ́. Wọ́n dẹ̀ ti believe pé àwa náà ti wà nínú shoe wọn, pé a fẹ́ kúrò, àwa náà fẹ́ kúrò. Ṣùgbọ́n ìkọ́ra yẹn, gbogbo ẹ̀yin olóṣèlú, kẹ́ mọ̀ pé ẹ dáràn, ẹ dáràn. A dẹ̀ ní fi yín lọ́kàn balẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, a ní fi yín lọ́kàn balẹ̀. Ìṣọmọ ìṣèyàwó yín, a máa track gbogbo yín. Eléyìí ò ṣe pé bẹ́yà sọ lórí kìíní, no, mò ń jó yé yín ní. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ aládé ilẹ̀ Yorùbá, a máa track yín sẹ́. A mọ̀ pé ẹ lóògùn, ó yẹ a mọ̀ pé ẹ lóògùn ìyẹn tí Olódùmarè bá ń bẹ lẹ́yìn yín ni o, òun lóògùn yẹn ṣe lè fi ṣẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Olódùmarè ti wọ́ọ̀nù yín pé ẹ jẹ́ kí Yorùbá ó dá dúró. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ kí lorúkọ Mósè àti Fáráò ní sìn. Olódùmarè ti sọ fún yín pé ẹ jẹ́ kí Yorùbá ó dá dúró. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, Olódùmarè ti pálárọ̀ wà pẹ̀lú ògùn tẹgbà pé gbójúlé ẹ kéèyàn kan tó dé dọ́dọ̀ mi, èmi odidi ọba Àwùjalẹ̀ pẹ̀lú ògùn burúkú tí mo ní, èmi odidi ọba Àkúrẹ́ pẹ̀lú ògùn burúkú tí mo ní, èmi ọba Òdó pẹ̀lú ògùn burúkú tí mo ní. Ìyẹn tí Olódùmarè bá wà lẹ́yìn yín, táwa dẹ̀ ti mọ̀ pé kò sí Olódùmarè kankan lẹ́yìn yín mọ́, torí pé àwa tí a jí ọmọ yín tó yẹ kẹ́ ẹ bá dáàbò bò, àwa àwọn gangan lẹ̀ ń fà sẹ́nu kú, àwa àwọn gangan lẹ̀ kí ẹ̀ nípa ẹ̀. So ìdí nìyẹn tá a fi ń sọ fún yín pé bẹ́ẹ̀ lẹ́gbẹ̀rún oògùn, ọwọ́ máa mú yín, ọwọ́ wa máa tẹ̀ yín, nítorí pé ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún wa gẹ́gẹ́ bí bàbá. Ẹ mú wa mọ́ra, ẹ ta wá nù. Tinubu kò wá tún jòkó pé kó o tún lè secure àyè yẹn fún ọmọ òun tó ń bọ̀, tó tí Tinubu bá débẹ̀, ọmọ ẹ̀ á da governor, tọmọ ẹ̀ bá da governor tán, á da senator, from senate a máa lọ bẹ́yẹn sókè sókè sókè. Tó bá yá, òun náà á tún fẹ́ gbàpò tí presidency. Ìyẹn láyé àwọn ọmọ tiwa tó tún bọ̀, torí àwa àti wá lè dàgbà ńgbà yẹn, àti dàgbà àti dògbò.
Àì máa retí ọjọ́ tó Olódùmarè sọ pé ó yá ni. Ìyá tún máa rule àwọn ọmọ tiwa, ọmọ títí ẹ̀ náà àtúndàgọ́ wọn. Ẹ fẹ́ kó gbogbo ìgbésí ayé yẹn, ẹ fẹ́ kó sọ́wọ́ yín nìkan. Gbogbo ẹ̀yin ọba, gbogbo yín, most of you guys, màálù Fúlàní lẹ̀ ń gbà tẹnu àwọn ọmọ onílùú ò tọrọ mọ́, torí pé ẹ ń gba màálù lọ́wọ́ wọn, torí pé ẹ ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ wọn. Àwọn Fúlàní wá ń pa àwọn àgbẹ̀, wọ́n pa àwọn aráàlú bí ẹni pẹran. Ìdí nìyẹn tá a fi máa padà gbẹ̀san lára yín, táwọn ọmọ yín máa sọ fún yín pé kẹ́ lọ sí igbá wò, tá a fi máa sọ pé àkúkú bí yín sọ̀tẹ́ ràdàràdà eléyìí tẹ̀ ń ṣe ń sìn, torí pé ẹ ò gbọ́ tiwa. Ẹ wo àwọn tó ń sunkún ọmọ, tó ń sojú sunkún ọmọ, sunkún sunkún aya yìí. Ìjẹ́ mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara bíi tiyín? Ìjẹ́ tí ẹ mọ̀ pé ọmọ Oòduà náà ni wọ́n? Bí wọ́n ṣe pẹ́ ṣe kúrò nílé Ifẹ̀ tẹ̀yìn dádé, bẹ́ẹ̀ náà ni àwọn bàbá tiwọn náà tí wọ́n kúrò nílé Ifẹ̀, báwo tiẹ̀ dádé, gbogbo wọn ni wọ́n ya lọ. Gbogbo àwọn tí wọ́n parí ilẹ̀ Yorùbá, ọmọ Oòduà àwọn ní gbogbo wa. So kí lẹ wá jọba lé lórí? Kí ni àpèrè yín ṣiṣẹ́ fún lẹ́yìn ọba ilẹ̀ Yorùbá? Ẹ wò pé ọmọ Àkúrẹ́ ló kú, ṣé ìṣọmọ Oòduà lọmọ Àkúrẹ́? Ọmọ Ìjẹ̀ṣà ló kú, ṣé ìṣọmọ Ìjẹ̀ṣà? Ṣé ìṣọmọ Odùduwà? Ẹ wá lajúlẹ̀, ẹ fẹ́ pa ilẹ̀ Yorùbá run. Ẹ wá tún ní ẹ tún wá fẹ́ fi àyè gbà kí Tinubu tún pè yín pé kẹ́ wá fi ọwọ́ sí ìwé amalgamation 50 years nítorí lẹ́tà tá submit. Ẹ ti wò pé Yorùbá ti lọ, ẹ dẹ̀ tún wá fẹ́ gbàbọ̀dè fún wa. Kí ló wà ń bẹ̀? Wọ́n ní ká padà síbi tó ti bí wa. Wáì tó fi wá ní yín lára? Wọn ò sọ pé wọ́n máa lé yín lórí àpèrè. Wọ́n ní kẹ́ẹ̀kọ́ pariwo pé Yorùbá nation la fẹ́. Ẹ̀yin ọba yìí, kẹ́ẹ̀kọ́ sọ̀rọ̀ jáde pé Yorùbá nation la fẹ́ o, kí Tinubu dẹ̀ gbọ́, kó dẹ̀ declare ẹ̀, kí everybody dẹ̀ máa bá tiẹ̀ lọ. Àlá fẹ́ gbà pèrè lọ́wọ́ yín, ìran yín tó ń jọba náà la máa jọba lọ. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwa tá a sọ pé wọ́n pa wọ́n pa wá yìí, ètò ààbò á wà lórí wa. Àwa mọ̀ pé wọ́n ti gba agbára lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé ẹ wo ọ̀rọ̀ yìí dáadáa ni, àwa gọ́gọ́gọ́gọ́ náà, in fact, ẹ̀yin ọba gan ló yẹ kẹ́ máa gbáwájú fún wa. Ẹ̀yin ọba ló yẹ kẹ́ máa gbáwájú bẹ̀tẹ̀. Àwa tó mọ̀ pé yà wọ́n ti gba agbára lọ́wọ́ yín. Púpọ̀ nínú yín, olóṣèlú ló fi yín jẹ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ fún wọn. Lóòótọ́ lẹ láàánú wa, ṣùgbọ́n ńgbà tó dẹ̀ tuntun rí bó ṣe rí, táwa ọmọ ti wá jà, tẹ́ dẹ̀ tún rí pé Yorùbá nation ọ̀nà òtítọ́ àti ìyè ni, kí ló dé tẹ̀yin náà ò ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fún wa? Kí ló dé tẹ̀yin náà ò ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fún wa? Kí ló dé tẹ̀ jẹ́ ká jọ gbogbo àjọ fọwọ́sowọ́pọ̀ ká kúrò nínú oko ẹrú yìí? Ẹ wo bí àwọn ọmọ aládé ṣe ń ṣẹrú. Gbogbo àwọn tó jápa, ìmí àjá sínú omi, ìmí àjá sínú ẹ̀wọ̀n, ìmí àjá sọ́dọ̀ ìyá arúgbó òyìnbó táyé gbogbo ẹyin ti kú, ó ti kúrò lẹ́yìn ẹ̀, wọ́n á fẹ́ ìyẹn á kọ̀ máa lo, á kọ̀ máa lo, á lo, á máa lo àìsíkí ẹ̀ lódìdí ọmọ kékeré. Ọwọ́ òyìnbó arúgbó tẹ́yìn méjì wà lẹ́yìn ẹ̀ ló máa lọ jápa sí, tí ìyá máa lò gbèsè ayé ẹ̀ lọ. Ẹ wo bí ọmọ aládé ṣe di nǹkan àlejò fún orílẹ̀-èdè gbogbo. Wọ́n á kì wọ́n mọ́lẹ̀ ní Libya, wọ́n á máa bá wọn sùn anyhow. Wọ́n á kì wọ́n mọ́lẹ̀ ní Cairo, wọ́n á máa ṣe wọ́n bálabàla. Ẹrú làwọn ènìyàn wá ń ṣe káàkiri orílẹ̀-èdè. Láwọn ọmọ aládé, láwọn ọmọ aládé, àwa ọmọ Odùduwà, àwa ọmọ aládé, àwa everybody wá dẹrú sí orílẹ̀-èdè mìíràn. Kí ló dé? Ilẹ̀ wa dẹ̀ ń ṣàn fún wàrà, ó ń ṣàn fóyin. Àwọn ìlú kan wà tó jẹ́ pé crude oil tó wà ńbẹ̀, wọn tẹ̀ tí fọwọ́ kàn rárá rárá, wọn tí ì já. Góòlù dẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní ń wà ní Kwara, wọ́n ń kó lọ. Ẹ̀yin ọmọ aládé, nígbà wo la fẹ́ ṣèyí dà? Níjọ́ wo la fẹ́ ṣèyí dà? Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Kò tí ì pẹ́ jù fún gbogbo wa láti pariwo, kò tí ì pẹ́ jù fún gbogbo wa láti dìde. Ìpànìyàn yìí pọ̀, ìpànìyàn yìí ti pọ̀ jù, ẹ̀jẹ̀ yìí ti pọ̀ jù. Kí ló dé lójoojúmọ́? Wọ́n jí arábìnrin yẹn gbé, ó sun ẹkún nítorí pé wọn òun ò rówó ni. Wọ́n dẹ̀ pa arákùnrin yẹn, wọ́n jù ú síta gbangba. Kí ló dé ní ilẹ̀ Yorùbá? Wọ́n wá pa àwọn ènìyàn bí ẹni pẹ́dìyẹ, bí pé kò tiẹ̀ sẹ́mi lára èèyàn mọ́. Mufti Ìwó ń dún ramúramù, ọba Olúwo náà ń dún ramúramù. Gbogbo ẹ̀ kò bloody nílẹ̀ Yorùbá ṣá, gbogbo ẹ̀ brutal nílẹ̀ Yorùbá ṣá.
Ọlọ́mọ ò wá mọmọ mọ́, aláyọ̀ ò máa ya mọ́, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ dẹ̀rọ owó tí ń bẹ.